My people, e don set. Everywhere don burst. As I dey tell una like this so, Prime Boy don finally come out o, come talk wetin im know for inside Mohbad matter. Still on justice for Mohbad, justice will surely get. Now, Prime Boy accept the fact say dem fight with Mohbad. There was a fight. Im come still accept the fact say Mohbad wan dash am one, come go mistakenly hit im hand for glass. But again, im mention three things wey be say we need to chook eye for inside. Im talk say Mohbad no dey happy wey be say along the line as dem dey go for road, dem say im wan kpai himself by himself. Secondly, say Mohbad hold dagger. The dagger na for wetin, na im we no know. He still come talk about ring. Ring wey be say normally people dey wear take fight. So many things wey Prime Boy come out come talk. So many evidence. So many hidden secrets wey Prime Boy come out come talk. Make e no be like say na for my mouth una wan hear am finish. Una go watch am, hear am, so that una go fit chook mouth for inside this matter. But the main main person wey we still dey pray make e fit come out come talk wetin e know, because Prime Boy don talk im own. They say there is always two sides to a coin. We no go just dey for one place believe wetin dem talk. Make we just dey pray make Spending come out come talk wetin e know for inside this matter. Because we know say from beginning to the end, Spending dey there. Sotey im follow am reach outside im gate, according to the information. So Spending dey in a better position to talk as the matter take be from beginning to the end. That is the more reason why I say make we pray real hard, make God touch the heart of Spending. No be quarrel, no be fight, make him come out, come tell us wetin he know. But before then, make una hear from Prime Boy as he give us evidence and shocking revelation and secrets wey we dey wait to hear all the while. Make una do well to give this video a thumbs up. If na your first time to come across my channel be this, make una subscribe, click on the notification bell so as to be notified anytime we drop videos like this. Make we dive into the koko of the cocoline. Make we hear from the horse's mouth.
Báwo ni Ìmọ́lẹ̀ ṣe kú? Kí ló ń jẹ́ dagger? Báwo lẹ ṣe mọ dagger? Báwo lẹ ṣe mọ̀ nǹkan tó ń fi dagger ṣe? How do you know? How una take know wetin dem dey use dagger do? Me now, I no get dagger, so I no know the work wey dagger dey do. Prime Boy was not there with you when you almost killed yourself on your way home. Because tó bá jẹ́ pé Prime Boy, tó bá jẹ́ pé Prime Boy, tó bá jẹ́ pé gíláàsì yẹn fọ́ lójú Prime Boy, a lot of evidence will be out now. Àtìgbà tá a ti wà pàǹtí ilẹ̀ ti máa mú evidence yín lẹ̀. But you guys just think ẹ kò lè sọ̀rọ̀ ṣá. And with the little change you have, with the ẹ tí lówó, èló lẹ ní? Mohbad gan tẹ pa gan tí lówó náà. I swear to God. Tó bá jẹ́ bọ́yẹ máa ń lówó ń dilé yín yẹn, téèyàn bá ti fẹ́ ra, téèyàn bá ti ra ilé àbí téèyàn ti ra nǹkan, ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ̀yin olórí burúkú. Wèrè, wèrè, ẹ mọ́ gidi wèrè, ó máa tó máa gbé yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. You guys will not be. I said it in one of my songs. I said, dem go talk, dem go talk, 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 dem go talk. When they flog their brain, dem go talk. Dem go talk tire, dem go talk. Dem go talk, dem go talk, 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 dem go talk. Dem go talk tire, dem go talk. When they flog their brain, dem go talk.
Say, make I tell you small story oh. Back then nobody know me oh. Only me and my mommy oh. Ẹni mọ̀ mí ló tún mọ̀ mí oh. Fake friends run from me oh. When dem see say no money oh. Ẹni mọ̀ mí ló tún mọ̀ mí oh. Who God dey for no fit fall down. Who God don rise no fit come down. Ẹ lọ́kọ̀ dé tèmi sílẹ̀. So that's, ẹ máa sọ̀rọ̀. You guys will surely talk. Ẹ máa sọ̀rọ̀ náà. Òkúta ẹṣin ẹsẹ̀ ti yọ síta, tí ń tita. Agbójúlólúwa kò ní jogún òfo. Ah. You guys, do you think music is just go to studio, sing? No, music is not like that. Music is spiritual. Music is spiritual. You can't just go to studio and you will just start talking. That's what they call music, no? That's not music. Music, wọ́n máa gbé wá fún ẹ lóṣù ọ̀pọ̀ máa gbé wá. Ọlọ́run ló ń jẹ́ lédè wa. You can see what Seyi Vibez said there. He said he sure say they go bring that vibe because that's what they call God in a music language. God is music. Music is God. You know millions, billions of angels that are singing praise and worship to God every day, every second. So for you to just sing, music no need permission to enter your spirit. Anyway, anyhow, you know, say you go feel me. That's music because you will feel him because he's born to sing. Surely there's an angel beside him that is giving him those songs at the right time. That's why you will see someone that wants to die, that will be singing about death. That's music for you. Yes. Anything that wants to happen to you. See me now, before I got arrested now, I have a song out there which is Ọlọ́pàá Abeg Sir, Sean Sir, Wetin I Do Now, Why You Dey? 1 week, I dropped that song 1 week to that show. I don't even know this will come up. So anything that will happen to you, you see, some people will dream. They call some people dreamer. They call some people different names. People have their own ways. But if you're an artist, tẹ́ pé wọ́n dẹ̀ fi rán ẹni, you don't understand. You will surely see the sign that something is going to happen. You don't understand? So music is not just go to studio, sing. No. The angel, the music angel beside you, the music angel beside you will give you. Kò ń ṣe pé Ọlọ́run lọ gbórin lọ́wọ́ ẹbọra ọlọ́ you went to collect your own music spirit from the devil. No, that one is different. No. No, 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 no. So you are talented is different from you are looking for talent. You don't understand? That's life. So ọmọ yẹn, he has been singing death, but nobody listen to the song. Ẹ mọ̀jú kẹ́kọ̀ọ́ gbọ́rin kẹ́ jó lọ Naija. Ẹ mọ̀jú kẹ́ gbọ́rin kẹ́ jó lọ. Ee, ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ ká. Èmi ajíwèrè mọ́tò, ajígbàwáyà, èmi ọmọ jogojogo. Píríkìdìdìdì fáwọn fake niggas, àwọn tó fẹ́ ṣe mi wò, èmi wà shameless. Wọ́n fẹ́ stain white mi, mo wà stainless. Àwọn nigga tó ń leave mi, wọ́n lè rí realness, torí pé silence mi no mean say na weakness. Ó ti mọ̀. Listen to that lyrics. You don't understand? Ó sọ ọ́nù yẹn, ẹ bá mi wá bàbá tó sábì, kó wá orí mi kan tó sá sí, kí má ṣe yáwó lọ́wọ́ láti mo kan wọ́n fẹ́ jẹ́ kó dàbí. Kí ló dé ó jèrè? Mo máa jayé mi kó tó fún fèrè. Ẹ ó ṣe, ó ṣe, ó ṣe, ó jèrè. Tí bá ń ṣiṣẹ́ kan kéré kò délé. Ah, wọ́n gúnyán mi kéré. Mo fi mú wọn fọ́n fèrè. Nínú ayé mi ò kéré. Tó bá dé gbòòrò kó lọ bèrè. I will exalt you, Lord, for you have lifted me up.
Listen to the lyrics. Ẹ gbọ́ lyrics yẹn. Ẹ ṣé Mohbad wá kéré nù àyè? Ṣó kéré báyìí? Kò kéré náà. Ẹ kò ṣe ó kéré ni. Ẹ ní láti dégboro, o ní láti dégboro kó lọ bèrè o. Ìwọ fúnra ẹ máa mọ̀ pé kò kéré rárá rárá rárá. Ẹlòmíì ti ra bẹ́, ẹlòmíì ti ra ilé pẹ̀lú justice for Mohbad yìí. Ẹlòmíì ti ra mọ́tò pẹ̀lú justice for Mohbad. So it means if Mohbad was alive, a lot of people will benefit from him. Millions of people, billions sef, will benefit from him. That's the meaning. Kéèyàn kú, ẹ ṣé Dabliz ò kú ni? Ẹ ṣèbí àwọn èèyàn kan náà ló ṣèbọn ní wọ́n poison ẹni. So that's life. So if anything happen, àfi sórí, ah, ọmọ, fuck, ah, ẹ wá sọ lédi mọ́ṣúárì, ẹ̀ ń bá mú kú síasíá, fast fast, pápápá. Ẹ tiẹ̀ kọ́kọ́ pọ̀ ọlọ́pàá náà pé, "Hello sir, there is an emergency in Mr. Aloba's house." Ṣé Mohbad kéré ni? At least Mohbad should have a police officer, as in bí ó bá máa yẹ pé ọ̀gá ọlọ́pàá tó yẹ pé there should be a phone in that house tó yẹ pé ó máa security alarm gbọ́dọ̀ sáré. Ibi báyìí sìn, tó bá wá bí báyìí sìn, bọ́tì ẹyọ kan ló máa tẹ̀ fún ẹ. Àwọn ó máa bá àwọn wèrè ńlẹ̀ wá, àwọn wèrè á tún dé bí báyìí. That's life. So it's a lesson to everyone. Don't just build your home. Don't just, because anything can happen. How is your emergency home? How is your emergency room? Hope you have an emergency room. O láti ní emergency room now. Tẹ́ pé ibi tó ti ń lé ẹ kiri inú room gan lè sáré tẹ́ gan sef gan síasíà. Ibi tó ti ń lé ẹ kiri gan, ìwọ nìkan ló máa mọ ibi tó wà. You run to that place, you press it. But this, you go and try that one in US. Ajá ẹ̀ kàn rìn gbèrègbèrè compound òyìnbó gan ti pe ọlọ́pàá fún ẹ, ká má ti wá sọ pé ó pààyàn. Tí kúlé ò bá pa ní, báwo ni tòde ṣe máa wọlé? Bí kúlé ò bá pa ní, báwo ni tòde ṣe máa wọlé? Gbogbo ikú tó bá wà nílé mi, k'Olúwa bá mi fà wọ́n láṣọ ya. Gbogbo ikú tó bá wà nínú ilé mi, k'Ọlọ́run bá mi tú wọn láṣìírí. Kíkú lé má ṣe pa mí débi títí tá a máa wọlé. Olúwa ṣàánú mi, ìwọ nìkan ni mo ní, ni mo gbẹ́kẹ̀ mi lé. Ọlọ́run má ṣe jẹ́ kọ́tà mi yọ̀ mí o. Má ṣe jẹ́ kọ́tà mi yọ̀ mí. Torí èmi ló ń pè lórí ọ̀mí. Ọ̀tá ò gbọdọ̀ yọ̀ mí o. Torí àgbójúlólúwa kò ní jogún òfò. Òfò lọ̀tá mi máa ṣe bí omi ògì. Yé pàrìpà, yé pàmọ́lẹ̀, àpáta láyé mọ́ bá dáhùn ló kà òkè gbà. Èyí tí mo wí kárọ̀ òrọ̀ mọ́. Èyí tí mo wí kárọ̀ òrọ̀ mọ́. Èyí tí mo wí kárọ̀ òrọ̀ mọ́. Bẹ́ẹ̀ gbà yé ṣe ń gbà kí tọ̀hún máa gbà. Ẹ̀yin ọ̀tá mi kẹ́ máa fara gbẹgba. Ká lé yín láti sùúrù lérè dójú ẹlẹ́gba. Ká má ṣe rí yín mú kẹ́ máa rìn gbálagbàla. Kẹ́ máa forí gbára yín gbagbagbà gbógbàgbà. Égbà gbògbì gbé gbógbà gbògbà gbìgì. Ẹrù tẹ gbé yìí ò ń ṣe tèmi, ẹ bẹ̀rẹ̀ gbé. Yé, ẹ bẹ̀rẹ̀ gbé. Ẹrù àkóbá yìí ò ń ṣe tèmi, ẹ bẹ̀rẹ̀ gbé. Mo ní kẹ́ bẹ̀rẹ̀ kẹ́ gbé. Yé, ẹ bẹ̀rẹ̀ kẹ́ gbé. Ẹrù àkóbá àdábá kò ń ṣe tèmi, ẹ bẹ̀rẹ̀ kẹ́ gbé. Torí mo ti fọrí mi pẹ̀lú kànkan, mo mú kànkan, mo mú lọ sódò, mo mọ́dò, mo fi wẹ̀, mo bòdò, ó bòdò lọ. Ah, èyí tí mo wí kárọ̀ òrọ̀ mọ́. Èyí tí mo wí kárọ̀ òrọ̀ mọ́. Èyí tí mo wí kárọ̀ òrọ̀ mọ́. Èyí tí mo rí kárọ̀ òrọ̀ mọ́. Èyí tí mo wí kárọ̀ òrọ̀ mọ́. Ojúmọ́ òní mọ́ kọjọ́ má là. Kí n là sówó, kí n là sọ́lá, kí n là sálàáfíà.
Àìkú baálẹ̀ ọ̀rọ̀ bàrẹ́ni tó ń robi ròmí kó forí ara ẹ̀ gbé. Apá mi àbá tòsí àbá, èmi àbàràbà wúwo gbóhùn bàbá bẹ́ẹ̀ ni. Ẹ bẹ̀rẹ̀ gbé. Bend down, carry your load. This one no be for me, this one na for your generation. Ẹ bẹ̀rẹ̀ gbé o, ẹ bẹ̀rẹ̀ gbé, ẹ bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ kó gbé, bẹ̀rẹ̀ kó gbé. Ah! Èmi àná mi ló ń pè ní arákòbá yẹrí. Èmi ló ń pè ní arákòbá yẹrí. Mo bọ́ọ̀bù, mo míá, ẹ fẹ́ pata ni, ẹ ní parọ́ ẹ̀ mọ́, ẹ ní ṣerú ẹ̀ mọ́. Ọlọ́run ló tiẹ̀ yọ yín pé kò ń ṣe mí lẹ́pa. Mo máa ti ya gbogbo yín wèrè látijọ́ yìí. Alákòóbá má kòbá mi gbẹ́rù rẹ, ìwọ ló ní. Yé, mo yẹrí fún àkóbá, mo yẹrí fún àdàbá, àdá àbáràbá gbàgbà gbogbo yè gbogbo àgbàràgà. Èyí tí mo wí kárọ̀ òrọ̀ ọmọ ẹ̀gbà òun ti gba ẹ̀gbà ayé ko òkó òkú òkòkò kákò mú òkò yè gòkò. Ọmọ ewé olùkọ́ òpó òǹgbẹ́gbẹ́ oníkókó. Mo sin Jehovah, mo sin Allah, mo tún sin gbogbo ìjagun gbàgà. Mo bá wọn dífá olúfàgbà kò ní ogbóná yóò ó máa ṣe lákọ̀ṣe. Ẹ lọ tọwọ́ ọmọ yín bá aṣọ kẹ má bàa fara gbé. The problem is, how did Mohbad died? Who killed Mohbad? Why are you lying on his friend? Eh? Where did that glass break? How did that glass break?